Rí wọ́n gbé ànábì wá sí ilé ẹjọ́, wọ́n ti dè é mọ́lẹ̀ sí ẹ̀wọ̀n gbére. À ń wá ẹ̀yin àáfàá tẹ máa gbà ń lẹ̀ àbí tí ẹ máa sanwó, àti rí yín. Ẹ wá gba ànábì yín, ẹ wá gbà ń lẹ̀ lọ́wọ́ Àkànbí Ọlọ́ba àti MS Bàbá. Tí ẹ bá fẹ́ gba àlá yín àti ànábì yín lẹ̀ lọ́wọ́ MS Bàbá, ẹ kọ́kọ́ kàn sí bàbá bàbá àti ìyá alájẹ, torí àwọn ni àgbà tí ó tukọ̀ ètò yìí. Àwọn ni wọ́n mọ ibi tí ànábì àti àlá, ibi tí wọ́n dè wọ́n mọ́. Tí ẹ bá fẹ́ gbà wọ́n lẹ̀, ẹ kàn sí Olówó Èkó MS Bàbá, àwọn ni àgbà tó ń tukọ̀ ètò yìí. Tẹ bá fẹ́ mọ bí àlá bó ṣe bóòkú sùn, tẹ bá fẹ́ mọ bó ṣe jí pátá pupa, tí ẹ bá fẹ́ mọ bí ó ti lọ jalè tí wọ́n ti ẹ̀yìn ẹ̀ tàgbá, tí wọ́n ya sí wòwò, tí wọ́n jí wọn tó wá rìn wòwò wọjà, tẹ bá fẹ́ mọ ìpa ìtàn yẹn bí ó ṣe bẹ̀rẹ̀, bí ó ti ṣe ṣe, ẹ kàn sí Olówó Èkó, ẹ kàn sí MS Bàbá. Gbogbo àwọn nǹkan wọ̀nyí ẹ máa rí gbọ́ lórí ètò wa. Gbogbo àwọn iṣẹ́ láabi tí ànábì gbélé ayé ẹ̀ ṣe, bó ṣe bọ́mọdé sùn, bó ṣe bókú sùn, bó ṣe jí pátá pupa, ẹ máa rí, ẹ máa gbọ́, ẹ máa gbọ́ pẹrẹpẹrẹ lórí ètò wa. Ẹ káàbọ̀ bí ẹ ṣe ń darapọ̀ mọ́ wa.
Àwọn tó bá fẹ́ fi Arabic confuse kọ́ ké sí Ọbaṣọlá.
Bẹ́ẹ̀ ni, ẹ máa gbọ́ gbogbo rẹ̀ lórí ètò yìí. Lórí ètò yìí, ẹ máa kọ́ ọgbọ́n tó jẹ́ wípé ẹ lè kọ́ nílé kéwú, ẹ máa kọ́ ní ibi báyìí, ibi báyìí lẹ ti máa kọ́. Tẹ bá fẹ́ mọ bí ànábì bó ṣe bọ́mọdé sùn, ẹ kàn sí ìyàwó Allah. Àwọn àyà tó sọ̀kalẹ̀ sọ́dọ̀ ìyàwó Allah kò sọ̀kalẹ̀ sí ọ̀dọ̀ àwọn àfáà yín, àwọn àfáà àgbà ilẹ̀ Yorùbá. Àwọn àyà tó wà lọ́wọ́ ìyàwó Allah ọ̀dọ̀ wa kò sọ̀kalẹ̀ sí ọ̀dọ̀ wọn. Àwọn àyà tó sọ̀kalẹ̀ sí ọ̀dọ̀ Eléwé Èkó kò sọ̀kalẹ̀ sí ọ̀dọ̀ àwọn àfáà yín. Ó dàbẹ́ ni wípé àwọn àyà yẹn kò sí nínú ìwé tiwọn. Ó yà mí lẹ́nu. Tẹ bá fẹ́ mọ onípẹrẹpẹrẹ bí ànábì bí ó ṣe ṣe gbogbo ìgbésí ayé, bí ó ti ṣe lọ ń jalè, mo ti lọ ń gẹṣin kólé, gbogbo ẹ̀ pẹrẹpẹrẹ ni Olówó Èkó máa tú sílẹ̀ láti ìbẹ̀rẹ̀ dé òpin. Tẹ bá fẹ́ mọ̀ nípa Allah, nípa ànábì, nípa Kùrẹ́ṣì, nípa ilẹ̀ Saudi, ẹ̀yin ẹ ṣáà darapọ̀ mọ́ wa lórí ètò wa, ètò Ilé Kéwú tilẹ̀ Yorùbá. Ibẹ̀ lẹ ti máa gbọ́ pẹrẹpẹrẹ ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ nígbà tí ànábì tí ebi ń pa tó lọ fi aṣọ rẹ̀ yáwó. Ibẹ̀ lẹ ti máa gbọ́ kí ló rí sọ́bẹ̀ tó fi warú ọwọ́, tó fi bọ́mọdé sùn. Ọ̀dọ̀ Eléwé Èkó lẹ ti máa gbọ́. Kí ni ànábì rí lọ́bẹ̀ tó fi lọ ń bá ẹrú sùn? Ó wà lọ́dọ̀ MS Bàbá. Ẹ kàn sí MS Bàbá, ọ̀dọ̀ MS Bàbá lẹ ti máa rí i. Tẹ bá fẹ́ mọ bí wọ́n ṣe sin pátá pupa mọ́ ànábì sálàlẹ́ àlẹ́ àsálàmù, ẹ bá wa kàn sí ìyá alájẹ bàbá bàbá Múlíkáńkákò, àwọn ni wọ́n ní àṣírí yẹn lọ́wọ́. Tẹ bá fẹ́ mọ bí ànábì bí ó ṣe gba ìyàwó ọmọ tó gbà tọ́, ẹ bá wa kàn sí ìyá wa Òṣàtọ́lá, àṣírí yẹn ó ń bẹ lọ́wọ́ wọn. Wọ́n mọ bí ó ti ṣe jẹ́ wípé ànábì ó fẹ́ lọ kí ọmọ ẹ̀ Zeid, ìgbà tó délé kò bá, ló bá rí Zainab orí ọmú ẹ̀ ní ẹpọ̀n ànábì bá dìde. Ó wá ní, à, ọmọdé yìí, àfìgbà tí n bá la ọmọdé yìí, ara mi ò ní balẹ̀. Bí ó ṣe lọ bá Zeid nìyẹn tó fi ní àhálà ti sọ̀rọ̀ wípé ó ní kí n fẹ́ Zeid, àfi tí n bá fẹ́, àfi tí n bá pọ́n ọmọdé yìí lá. Ó ní tí n bá pọ́n lá, ara mi ò ní balẹ̀. Àfìgbà tó padà kọ́ Zeid lá. Gbogbo ẹ̀ pátápátá lẹ máa rí gbọ́ ní pẹrẹpẹrẹ bí ó ṣe ṣẹlẹ̀ láti bẹ̀rẹ̀ dé òpin lórí ètò wa. Ẹ darapọ̀ mọ́ ètò wa, ètò Ilé Kéwú tilẹ̀ Yorùbá. Àwọn àfáà wa ti ń wọlé o, àwọn mùtí àgbà.
Ó jẹ́ bá wa power tap, please.
Àìtí 100K, ẹ gbé sókè, ẹ gbé sókè. Gbogbo bọ́n ṣe Quran 14:4, Quran 4, Quran 489, gbogbo ẹ̀ ó yẹ.
Ẹ jẹ́ ń gbé bẹ̀rẹ̀ níbẹ̀rẹ̀. Ẹ̀yin èèyàn wa tí ẹ ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, ẹ káàbọ̀ sí orí ètò wa, ètò Ilé Kéwú tilẹ̀ Yorùbá. Lórí ètò wa lẹ ti máa gbọ́ irú iṣẹ́ tí Allah tó gbé rán ànábì, bó ti jẹ́ wípé ó ní kó lọ máa gẹṣin kólé, kó lọ máa pa àwọn ènìyàn. Irú iṣẹ́ yẹn ni Allah gbé rán ànábì. Lórí ètò wa lẹ ti máa gbọ́ bí Allah àti ànábì ṣe ní ẹ̀yin tẹ́ bá fi ẹ̀sìn Ìsìlámù sílẹ̀ pé kí wọ́n máa pa yín dànù.
Ẹ máa rí àṣírí yẹn, ẹ máa rí tẹ bá béèrè lọ́wọ́ olówó Èkó, ó mọ̀ láti ìbẹ̀rẹ̀ dé òpin. Tí ẹ bá fẹ́ mọ bí Allah bí ó ti ṣe rán gbé iṣẹ́ tó fi iṣẹ́ dé tèwútèwú tó ṣe gbé rán ànábì, débi wípé gbogbo iṣẹ́ tó tún wá gbé rán ànábì lẹ́yìn lẹ́yìn, ó ṣe mí láàánú, májèlé sọ́ọ́lẹ̀ lásán lásán, òun ló wá padà pa ànábì. Ẹ máa rí àṣírí yìí, ẹ máa rí gbọ́, ó ń bẹ lọ́wọ́ olówó Èkó. Ẹ Allah tún sọ̀rọ̀, ànábì tún dá sí i níbi tí ó ti fún ẹ̀yin mùsùlùmí láàyè láti máa jẹ ẹran àwọn Kìrìsìtẹ́nì. Ó ní wípé ẹ lè jẹ àwọn ẹran ara àwọn Kìrìsìtẹ́nì, ẹ lè pa àwọn mùsùlùmí kan. Ẹ máa rí àṣírí yẹn lọ́wọ́ Ọbaṣọlá. Tí ẹ bá ń wá bí ànábì bí ó ti fi aṣọ rẹ̀ bí ó ti ṣe fi yáwó nígbà tí ebi fẹ́ẹ́ lù ú pa ní Mẹ̀dínà, aṣọ ogun yẹn ó ń bẹ lọ́wọ́ Àkànbí Ọlọ́ba. À ń wá àwọn àáfàá tí ó máa gba aṣọ yìí sílẹ̀ láti ọjọ́ yìí, àti rí àwọn àáfàá tí ó máa gba aṣọ yìí lẹ̀ lọ́wọ́ Àkànbí Ọlọ́ba. Tí ẹ bá fẹ́ mọ bí ẹ ti lè ṣe gba aṣọ yìí, ẹ kàn sí Àkànbí Ọlọ́ba, ẹ máa rí aṣọ yín gbà. Tẹ bá wá fẹ́ mọ bí ànábì òjíṣẹ́ Allah bí ó ṣe bọ́mọdé sùn nígbà tó rí ọmọdé tí okó rẹ̀ le, tó ní àfi tí n bá lá ọmọdé, àfi tí n bá pọnlá, àfi tí n bá lákúlé ẹ̀. Ẹ máa rí àṣírí yẹn lọ́wọ́ bàbá bàbá, ọwọ́ bàbá bàbá ni ó ní àyà yẹn ni ó dé sí. Àyà kan tún wá wà níbi tí Allah ti ní wípé ẹ̀yin obìnrin àbí ẹ̀yin ọkùnrin tí ẹ bá wá kí ìyàwó mùsùlùmí, ó ní pé ẹ lè gbé ọmú wọn sẹ́nu kẹ́ máa fà á bí ẹni fàfìdí bọ́tù. Irú àyà yẹn bá ọ̀dọ̀ wa ìyá Múlíká ni ó jábọ́ sí ọ̀dọ̀ mi kọ́. Tí ẹ bá fẹ́, tẹ bá ń wá àdíìtì èyí tí ó sọ ọ̀rọ̀ wípé ànábì ń bá àwọn ẹrú sùn nígbà tí Àìṣá àti àwọn ìyàwó rẹ̀ tí wọ́n ka mú, tí ó wá ní wípé ẹ má bínú ẹ̀yin ìyàwó mi, ẹ pa mí sílẹ̀, ẹ má pa mí síta, ẹ má jẹ́ kí n fi ìhòòhò ọjà. Tẹ bá ń wá àdíìtì yẹn, ẹ kàn sí MS bàbá. Tí ẹ bá ń wá àdíìtì eléyìí tó sọ̀rọ̀ bí ànábì bí ó ti ṣe bó òkú sùn, ẹ máa rí àdíìtì yẹn, ọ̀dọ̀ olówó Èkó òun ló jábọ́ sí. Tẹ bá ń wá àdíìtì eléyìí tó jẹ́ wípé ó sọ̀rọ̀, ó fẹ́, ó já mi lára jẹ ohun tí ànábì ṣe níbẹ̀ yẹn, ó ká mi lára. Ibi tí ànábì ti jí pátá pupa, tí ó wọ pátá pupa yẹn, tí wọ́n dẹ̀ tún wá sun pátá pupa yẹn mọ́, ọwọ́ ìyàwó Allah, òbò Allah, ọwọ́ ẹ̀ lẹ ti máa rí Kùránì àti àdìtì tó sọ̀rọ̀ yẹn, nítorí wípé òun ni ìyàwó Allah. Ẹ máa rí ẹ̀rí yẹn, ẹ máa rí gbà lọ́wọ́ ìyàwó Allah. Àwọn mùtí wa ti dé, ẹ jẹ́ kí n wá máa lọ kí n lè gbé máìkì fún mùtí àgbà ilẹ̀ Yorùbá. Mùtí wa, ẹ káàbọ̀, ẹ káàbọ̀ sórí ètò. Gbogbo ẹ̀yin tẹ̀ ń wò wá nílé lóko, ẹ bá wa kí mùtí wa pé mùtí wa, ẹ káàbọ̀.
Bọ́rúbọyè, ẹ lè di máìkì mà bọ́rúbọyè gbogbo ilé mú kí gbogbo.
Mọ̀ríyàbá bíkun yá mufti, mọ̀ríyàbá bíkun yá mufti, mọ̀ríyàbá bíkun yá mufti. Ẹ káàbọ̀ sà, a kí yín gbogbo lé kí yín, mufti ilẹ̀ Yorùbá.
Kúlẹ̀ gbélé para wà lára mi.
Ẹ bá wa power tap, ẹ bá wa share o. Ẹ share sọ́kàn yín, ẹ share sí ìyàwó.
Irú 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 para wo ló wà ńlẹ̀? Irú para wo ló wà ńlẹ̀?
Fún ẹni tí bá ń wá
Ó yẹ kétò tí máa lọ ní IMS ẹ̀ka tí máa bẹ́tò lọ.
Irú ẹni tí bá ń wá, mo kí gbogbo ilé o, àbọrúbọyè.
Abọ́yìnbọ́ ṣiṣẹ́.
Ẹni tí bá ń wá inú túbú tí Rọ̀ṣúlù láì òjíṣẹ́ Allah wà nílẹ̀ Yorùbá, inú túbú kábíyèsí wa yìí ló wà. Mo ṣe kábíyèsí forí adé o, kádé pẹ́ lórí kírùkọ̀ rẹ̀ odò kíni.
Kábíyèsí o, orí mi rèé o, bàbá mi.
Tó ọba wa yìí nílẹ̀ Yorùbá, inú túbú ẹ̀ láti Mọ́mọ́dù mọ́ lọ́wọ́ yìí. So ó dẹ̀ bọ́lọ̀ lo ó di on the kí la máa gbé sí next week Friday ká tó máa gbé wá kóòtù báyẹn. So fún wọn tó bá fẹ́ lọ gbóúnjẹ ẹ̀wọ̀ ẹrú tó bá rí tó bá fẹ́ gbóúnjẹ fún mọ̀ọ́mọ̀, àbò fẹ́ change pátá ẹ̀ torí ó ti fi aṣọ ogun ẹ̀, ó ti fi yáwó lọ́wọ́ èmi. Tẹ́mi ò bá dẹ̀ rí cash money, mi ní gbé aṣọ mọ́mọ́dù lẹ̀. So ìyẹn jèmi lógún. Wọ́n tó bá fẹ́ bèlè aṣọ ẹ̀, aṣọ yẹn ń bẹ lọ́wọ́ èmi. Bẹ́ẹ̀ tó bá fẹ́ ṣe àbẹ̀wò fún Túbú tó wà ní túbú ọba wa yìí.
Ọlọ́ba, mo nídìí Aṣọ ànábì, n fẹ́ fi ṣe skirt and blouse.
Ẹsẹ̀ wo ni 20 million náà ní.
Aṣọ tí àtọ̀ máa ń dà sí.
Òórùn yẹn, ẹ má wọrú yẹn sí beautiful skin yín yẹn.
Aṣọ tí àtọ̀ máa ń dà sí.
Ó dáa kí n ó ra máa fi ṣe remembrance.
Ìyá mi, no, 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 ẹ má wọrú aṣọ yẹn sí beautiful skin yín.
Aṣọ òkú ni remembrance ló máa ń pè ní Yorùbá.
Ó máa fún yín ní kúrú náà. Ó máa fún yín kúrú náà. Ẹ wo bó ṣe rí náà, ó máa fún yín kúrú náà. You are too, ah, no, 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 ó máa fún yín kúrú náà, ìyá mi, ẹ jọ̀ọ́.
So ẹ bá fi rẹ́rù àti bùbá, ẹ ṣáà ti kówó tèmi lémi lọ́wọ́ ni, owó lọ́jọ́ èmi lójú. So fún ẹ̀yin tẹ́ bá fẹ́ ṣe gbogbo lé gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ṣe àbẹ̀wò fún Mọ̀mọ́dù Saudi yìí, òjíṣẹ́ Allah, ó wà nínú túbú kábíyèsí wa yìí, ibẹ̀ la tì í mọ́ tó máa fi di next week Friday ká tó gbé wá kóòtù again. Bẹ̀yìn tẹ́ bá fẹ́ róúnjẹ fún, abẹ́fẹ́ raṣọ fún, tó raṣọ rẹ̀ tó fi yáwó ń bẹ lọ́wọ́ èmi, tèmi ò bá dẹ̀ rówó, èmi ò ní ká sọ̀rọ̀ lẹ̀ fún. Ìhòòhò ló wà pẹ̀lú pátá tó jí gbé.
Pátá yẹn wà lọ́wọ́ mi, Àkànbí.
Ẹ̀hẹ́n. So bó ṣe jẹ́ nìyẹn. Bẹ̀tẹ́ bá fẹ́ wò, tẹ́ fẹ́ lọ wo Mọ̀mọ́dù, tẹ́ fẹ́ wọ ẹ̀sìn ẹ̀, ó ń bẹ nínú túbú kábíyèsí wa yìí. Kọ́lọ́hún járí bàbá yìí pẹ́. So àní gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá nílé lóko lẹ́yìn òdi, ẹ lọ kó àwọn ọmọ yín kúrò nílé kéwú. Tí ẹ bá fẹ́ káwọn ọmọ yín náà di atọrọ jẹ bí àwọn Muyideen Bello, bí àwọn Sulemanu Faruku, bí àwọn ìmáàmù Ọ̀fà, àwọn akéwúdàlúrú, àwọn akéwúdàgború.
Ẹ bá fẹ́ káwọn ọmọ yín tọ́jú yín lọ́jọ́ alẹ́, ẹ lọ kó wọn
Ẹ káwọn ọmọ yín tọ́jú yín lọ́jọ́ alẹ́. Ẹ ṣé gan, ìyá mi, Ọlọ́run á bá mi wà pẹ̀lú yín. Tẹ́fẹ́ nà sẹ́lẹ̀ báyìí, tẹ́ mọ̀ jẹun ọmọ. Nígbà tá a fi wà ní primary school, ọmọ ní tó bá kàwé rẹ, bàtà rẹ á dún kókó ká. Lọ́wọ́ yìí, tó bá tọ́jú ọmọ rẹ, wàá jẹun ọmọ. Tó o bá tọ́jú ọmọ, mo fi Ọlọ́run bá búra lọ́jọ́ ogbó, bóyá kóríyọmí Àmùsáàtì, kọ́lọ́run bá fún bàbá yìí lẹ́mi gúngún, wọ́n gbé lọ sẹ́lẹ̀ Oríyọmí Àmùsáàtì, wọ́n lọ tọrọ owó fún ẹ o. Bẹ́ẹ̀ tó bá tọ́jú ọmọ ẹ, tó fún ọmọ rẹ ní ọjọ́ iwájú gidi, ọmọ rẹ wọn ò ní tọrọ owó jẹ lọ́jọ́ ogbó o. Kódà kó jẹ́ ọmọ kan ló bí àbọ̀mọ méjì, tó bá fún wọn ní ìtọ́jú tó péye, tó lọ kó wọn sílé kéwú bí àlùmọ́ngìrì. Ẹ lọ gbogbo àwọn ọmọ Haúsá tó wọ́n fi gbogbo ìgbésí ayé wọn kọ́ èdè Arábìkì, wọ́n bẹ ńlẹ̀ Yorùbá tó ń ṣe sómìkà, wọ́n bẹ ní Kùsàmì tó ti ń wú gòdì, ibẹ̀ náà ti ń gbẹ́ sókàwé tó ń wá gòdì kiri. Ìwọ òbí tó fẹ́ káyé ọmọ ẹ bàjẹ́, lọ kọ́ àwọn ọmọ rẹ kúrò nílé kéwú. Ẹ máa wò ó pé bóyá èpè là ń ṣe pé ní wọ́n fẹ́ jèrè ọmọ, kò ń ṣèpè, ìmọ̀ràn là ń fún yín. Wọ́n dẹ̀ ní ìgbọràn ó sàn ju ẹbọ rúrú lọ. Ẹ lọ kó àwọn ọmọ yín kúrò nílé kéwú. Òbí àbí ìwọ ọ̀dọ́ tó ń ṣe abiyamọ, tá bá tún rí i pé àwọn ọmọ rẹ sì wà nílé kéwú, á jẹ́ pé ìwọ gangan ò rẹ́dì láti jèrè ọmọ nìyẹn. Ẹ kó àwọn ọmọ yín kúrò nílé kéwú torí ọjọ́ iwájú wọn. Spọ́ọ̀tì ń bẹ ńlẹ̀, oríṣiríṣi spọ́ọ̀tì la nílẹ̀ Yorùbá, ẹ lọ káwọn ọmọ yín sí. Oríṣiríṣi iṣẹ́ ìgbàlódé ló wà nílẹ̀ Yorùbá, ẹ lọ kó àwọn ọmọ yín sí kán dẹ̀ kàwé. So ìgbọràn ó sàn ju ẹbọ rúrú lọ o. Èmi ò lè pariwo mọ́ torí mo ṣẹ̀ gé bèlúbèlú mi ni. So ètò ti bẹ̀rẹ̀ náà nìyẹn. Àwọn ustaz wa, àwọn mufti wa, ọba Sọlá akínyìn o, kọlọ́hún járe yín pẹ́. Akí ms bàbá olówó Èkó, bàbá bàbá ìyá Múlíká, ìyáwó ìrìnà, Big Joes, Goddess, mo kí gbogbo yín o. Ọlọ́run ọba Elédùmarè, èmi náà kíra mi, èmi ààrẹ gbọ́jẹ̀ ní Àkúrẹ́ ọlọ́ba. Ọlọ́run níjọ́ bàjẹ́ fẹ́ ní kankan wa.
Ṣe.
Ètò ti bẹ̀rẹ̀ náà nìyẹn.
Akínyìn o, àgbáwo àgbáwo tó ń faṣẹ́ mọ́
Ẹ jẹ́ kí power tapping yẹn máa flow, ẹ jẹ́ kó máa flow.
Àwọn mùsùlùmí.
FYP. Ẹ jẹ́ kó máa flow, kẹ́ dẹ̀ máa share, kẹ́ repost, ẹ jọ̀ọ́, ẹ ṣeun.
Ẹ bá wa power tap, kẹ́ share, kẹ́ dẹ̀ rí dájú wípé ẹ join team. Team yẹn wà very very important nínú anything tá a bá fẹ́ ṣe.
Àwọn tó bá wá lé kéwú lè ní wọ́n miss.
Team wà very very important. Ẹ bá wa join team, kẹ́ dẹ̀ lo #FYP so that ó máa lè máa káàkiri káàkiri.
Ẹ̀yin náà ẹ wo bíbá yìí, àpáta wà lókè Olúmọ, ó wà lásàbàrí.
So
Ìlú wo làpáta ò sí nílẹ̀ Yorùbá? Tó lè jẹ́ pé tẹ́ bá ṣe pé àwọn irúnmọlẹ̀ wa tí wọ́n fi ojú wọn fi àmì ìyanu síbi àpáta yẹn, anything tẹ́ bá béèrè lọ́wọ́ ẹ̀, àmì ìyanu bẹ́ẹ̀. Ẹ wá lọ ń wo àpáta, ẹ wà àpáta táwọn bọ́dà wa, àwọn ìyá wa tó lọ ń pọ́n ní Saudi. Ṣé àmì pé yẹn ní ọpọlọ tó sì wà ń bíbà yìí? Ẹ wá kó owó tiyín jọ, ẹ lọ fi tẹ bàálù létí, ẹ gba Saudi lọ.
Ẹ wá lọ ń pọ́n àpáta kan gùn. Nǹkan ti ṣèràn Yorùbá o, nǹkan ti ṣe wá gan. Bẹ́ẹ̀ làwọn kan sì wà níbi tí wọ́n ń tẹ̀lé jọ owó tó fẹ́ kó lọ fún Sáúdí. Síbí àpáta tẹ́ fẹ́ lọ gùn náà nìyí, èyí tí ó dẹ̀ kú náà yóò kú síbẹ̀, tí wọ́n táwọn àrọ́mọdọ́mọ rẹ̀ ò lè rójú orí rẹ̀. Ẹ wá ń kówó tiyín, ẹ fi ń build Saudi Arabia every year. In the next 500 years, ìyà ò lè jẹ àwọn ọmọ Saudi pẹ̀lú owó tí wọ́n ti rí lára àwọn adúláwọ̀. Lọ́wọ́ yìí, ẹ jí ká ronú, ẹ jí ká mọ nǹkan tá à ń ṣe. Wọ́n ní a lè fipá mẹ́sìn lọ sódò ni, a lè fipá fún un lómi mọ́. Ẹ̀yin náà ẹ wo àpáta tẹ́ lọ ń pọ́n, ẹ wo wàhálà tẹ́ lọ ń kóra yín sí. Ẹnìkan ò gbéṣẹ́ fún yín, ẹ̀yin lẹ kóra yín sínú wàhálà yìí. Tẹ́ bá dé Saudi, ẹ̀ lè rálùjọ náà wọ̀. Káyé àlùjọ náà àtàyè Saudi kó bàjẹ́. Ẹ̀yin aláìlọ́pọlọ, ẹ̀yin wá kówó tiyín 7 million, 10 million, ẹ̀ ń kó lọ fún wọn Saudi, ẹ fẹ́ lọ kún àpáta. Àpáta ń bẹ ní òkè àsábàrí, tẹ́ bá débẹ̀ àmì ìyanu bẹ́ẹ̀. Ẹ lọ òkè Olúmọ, àmì ìyanu bẹ́ẹ̀. Ẹ lọ sí, wọ́n pe ìlú kan náà ní Ìsẹ́yìn, Ìràwọ̀, oríṣiríṣi àwọn àpáta ló wà ń bẹ. Ibì kan dẹ̀ ń bẹ, tẹ́ bá pe orúkọ ẹni tó jẹ́ tó wà níbi àpáta yẹn, ẹnìyẹn máa dá yín lóhùn báyìí. Àwọn àmì ìyanu nìyẹn. Àpáta oríṣiríṣi tí àmì ìyanu tí iṣẹ́ ọwọ́ àwọn babalá bàbá wa tó wà ń bẹ. Ẹ lọ bẹ̀ kẹ́ lọ ké pe àwọn alálẹ̀ yín. Ẹ wá lọ ń ké pe àwọn alálẹ̀ Sáúdí tí wọn ò gbọ́ èdè yín, wọn ò mọ̀ yẹn yín, wọn ò mọ ìran yín rí, wọn ò bá yín tan nídìílé ìyá àti ìdílé bàbá. Ẹ̀yin lẹ́kọ̀ọ́ mọ̀mọ́ kóra yín lẹ́rú fún wọn. Ẹ wá lọ ń sùn lábẹ́ àpáta. Èyí tẹ́jọ́ bá sájẹ́nu yín bíbà yìí, ayé ẹ bàjẹ́ ni. Àbí ìta kékeré Sáúdí bá ta, ẹ lè rí oògùn oró rẹ̀ tẹ́ bá délẹ̀ Yorùbá. Ẹ̀yin aláìlọ́pọlọ, 2025 la tún fẹ́ wọ̀ yìí. Kọ́lọ́run ọbẹ̀ Elédùmarè kó sọ wa dìgbà náà. Ẹ̀yin olóorun, ẹ̀ tún kówó ẹ̀ tún kó lọ Sáúdí. Èyí tí ó ṣòfò ẹ̀mí yóò ṣòfò ẹ̀mí ń bẹ̀. Èyí tí ó gba ìsàn wálé, ó máa gba ìsàn wálé. Èyí tó dẹ̀ gbé ààbò ara wálé náà, á gbé ààbò ara wálé. Sẹ́yìn lẹ́ wá ń ṣera yín ni àbí Sáúdí ní ṣe yín? Ẹ̀yin náà bira yín léèrè. Ẹwà pátá tẹ́lọ̀ ń kóra yín sí láì ṣẹranko nú gbó. Ẹ wá lọ ń kún àpáta ìlú kan. Kí lẹ́ ń wá kiri? Kí ló ń jó yín lọ́wọ́ tẹ̀ fi jólẹ̀lẹ̀? Ojú ti là, kẹ́yìn náà lajú kẹ́ mọ nǹkan tẹ́ ń ṣe. Owó tẹ́ ń kó lọ Saudi every year, you can use it to do better thing in your land, in your community, in your environment. Ẹ yé kówó yín lọ Saudi mọ́. Àwọn ọmọ wa kéékèèké tá à ń bí yìí, kò síbi kankan tó lè ṣeré ládùúgbò. Ẹ fowó yẹn ṣe nǹkan yẹn fún wọn wípé àwọn ọmọ tẹ máa ń lọ sí school nírọ̀lẹ́, wọ́n máa ń dé, níbo náà lè ṣeré nínú àdúgbò, tó lè play ball, tó lè ṣe jangirọ́fà, tó lè ṣe olóǹkoro yọ̀mí tẹ̀rẹ̀rẹ̀. Gbogbo nǹkan yẹn, ẹ build ẹ̀ fún wọn. Ẹ wá ń kó owó yẹn, ẹ ń kó lọ fún wọn Saudi. Àwa ò ready láti build ọjọ́ ọ̀la tiwa. Ṣé léyìí make sense? Ẹ̀yin kan náà wá ń kóra yín kiri, ẹ pera yín láàfáà, ẹ lóko, ẹ lódò, ẹ níròrí, ẹ wá ń gbé Saudi, ẹ ń gbé lórí àwọn baba ńlá baba wa. Àṣírí wa ti tú báyìí. Muhammadu tẹ́ ń torí rẹ̀ bá àwọn baba wa lórúkọ jẹ́, ó bókun sùn, ọjà lè alọ́kó ló ń kígbe sẹ́ẹ̀tì àwọn aníní, sẹ́ẹ̀tì àwọn múfó olóṣòko, ọbẹ̀ sì sùn, ọba azani sùn. Ìwà burúkú wo bọ̀bọ̀ yìí ò wù? Ìwà burúkú wo ni ògbélé ayé ẹ̀ wù? Láti bí oṣù 6 ń sìn, à ń béèrè lọ́wọ́ yín pé kẹ́ jáde síta dáadáa tí Muhammadu gbélé ayé ẹ̀ ṣe, ẹ̀ rí sọ. Ẹ wá sọ pé ìfẹ́ mọ́ tún mọ́ bá àwọn bàbá wa. Àwọn bàbá yìí jẹta, àwọn bàbá yín àná, kò sí ohun tí wọn ò tí ì sọ nípa ilẹ̀ Yorùbá. Kò sọ̀rọ̀ lẹ́yìn gbogbo yín mọ́. Lẹ́yìn kẹ́ lọ kọ́ṣẹ́, kẹ́ wá nǹkan gidi ṣe nílùú, kẹ́ yé rojọ́ kiri bí olórí ibú mọ́. Gbogbo wa tẹ́ wò ń bíbá yìí pátápátá la níṣẹ́ tá à ń ṣe. Kò sí ẹni tí ò níṣẹ́ nú wa. Àkókò wa nú àkókò wọn bá tó bá kù tá a fi sùn ibẹ̀ láti tẹ́kì wọn bá láfi liberate àwọn èèyàn ìran wa pé kí wọ́n kúrò lóko ẹrú àràbù. Síbi torí àpáta lẹ́bi sí Ìsìlámù níyì, ẹ máa lọ kún àpáta, ẹ máa jókòó lórí àpáta, ẹ máa gba atẹ́gùn ibẹ̀, lómi ò kú sínú yín. Tí gbogbo eléyìí ò tó rònú fún yín, èèyàn 1,300 ló kú ní yíyẹ yìí sí Sáúdí torí pẹ̀lú àjì. Àwọn black wa, black brother, black sister, àwọn náà pọ̀ jù nínú wọn. Tí gbogbo eléyìí wá tó ọgbọ́n fún yín ni. So ẹ jí ká ronú. Owó tá à ń kó lọ Saudi every year, we can use it to support our community, láti support ọjọ́ ọ̀la àwọn ọmọ tó ń bọ̀ lẹ́yìn wa, ká ṣe ibi tí wọ́n ti lè ṣeré fún wọn, níbi táwa náà ti lè gbatẹ́gùn, tá a lè gbafẹ́. Ilé ayé ìyá wáyé wá jayé ni o. Wọ́n tó bá wáyé láti wá sin Allah, o nídìí láti kó lọ Saudi.
So ilẹ̀ Yorùbá wa, wọn ò mú ẹnìkankan ní by force pé kó wá ṣe Ṣàngó àbí kó sin Ifá àbí kó ṣẹ́gun. Wọn ò mú anybody by force. Tó bá wún ẹni tí ò bá wún ẹ, o lè gbélẹ̀ Yorùbá láì ṣe anything. Àwọn ni wọ́n ń pè ní free thinker. Àwọn yẹn ò lẹ́sìn, wọn ò ní kankan, wọ́n kàn wà ní ayé ni. Tó bá kú, tó bá wù yín kẹ́ sí wọn, tó bá wù yín kẹ́ má sí wọn. Tó bá jẹrà yín náà, wọ́n á fòórùn pa yín ládùúgbò mi ò kó kọ́nẹ́rà nu yín. So àwọn èèyàn náà pè ní free thinker. Wọn ò rán iṣẹ́, wọn ò ń kírun, wọn ò ń gbégún, wọn ò ń lọ ṣọ́ọ̀ṣì. Ìrònú wọn ni pé kò sí nǹkan kan tí ń jáyé, kò sí nǹkan kan tó ń jẹ́ Allah, kò sí nǹkan kan tó ń jẹ́ God. Wọ́n wálé ayé tí wọ́n wá lòsẹ̀mí ayé wọn ni. Wọ́n á padà. Tó bá bí wọ́n pé ta ló bí wọn, ta ló dá wọn, wọ́n á ní ìyá àwọn àti bàbá àwọn ló dá àwọn. Àwọn èèyàn ti ronú fáà gan nínú ayé. Ẹ̀yin wá jókòó síbi sàlámù alẹ́kùn wàrámọ́túláì, sàlámù alẹ́kùn wàrámọ́tú. Ẹ̀yin dìdìrín aláìlọ́pọlọ, àṣẹ ẹ̀gbọ́n làákàyè jìnnà sí yín. Làwùsá fi lọ wọ́n bọ̀, wọ́n ní báàbò àǹkàlì pé ẹ̀ ní làákàyè bó ti lè kó kéré tó. Allah náà tún wá sọ̀pọ́ọ̀tì torí pé wọ́n ní awo onígbàwo onígbọ̀wọ́, táwo ò bá gbáwo onígbọ̀wọ́, awo àti awo aya. Allah náà tún lọ, òun náà túbọ̀ ó tún ní àǹfààní kìlú náà. Ó ní ẹ̀ ti ṣe làákàyè, kí ló tọ́pọlọ tí yín fi yòrò? Ẹ mọ̀ wá, ẹ̀ ń kírun láàárọ̀, ẹ̀ ń kírun lọ́sàn-án, lóru. Aláyébàjẹ́ ni yín ni. Àwẹ̀ òde ẹ̀ tún gbàwẹ̀ náà, kí ló ṣe yín? Wọ́n ṣépè fún yín ni. Ẹ jí ká mọ nǹkan tá à ń ṣe. Ọpọlọ tí Elédùmarè fún wa yìí, ó ti wà ní sẹ́tì báyìí. Wọ́n ní wàá rorí nǹkan tó lè ṣe tó máa fi wúlò fún ọjọ́ ayé ẹ àtọjọ́ ayé àwọn àrọ́mọdọ́mọ ẹ. Bẹ̀rẹ̀ bá jókòó sí sàlámù àlékún wàrámọ́tòmùláì dey play níbẹ̀ ni gbogbo ìrẹ́dìrẹ́ rẹ wọ́n á tó sí ni. Ọmọ wa tọrọ owó lọ́dọ̀ Oríyọmí Hamzat. Àwọn ọmọ táwa náà ń bí ìyẹn tọrọ owó lọ́wọ́ wọn tẹ̀ bá lọ wá nǹkan ṣe. So mọ̀ṣẹ̀lábọ̀ rẹ̀ làbọ̀ yọ ẹ̀ làbọ̀ yìí bọ́ ṣiṣẹ́